Ọba, ọba tóbi jù, ọba tóbi jù, Ọlọ́run mi. Ọba ooo, ọba tóbi jù, Ọlọ́run mi ní. Èdùmàrè, ọba kọ́dá yìí, ṣe bá lọ́ba ṣẹlẹ́rù ọba mi o, wá ṣe ní mi. Ọ̀pọ̀ ènìyàn ló ti kú, ọ̀pọ̀ ènìyàn ló ti lọ. Ọba tóbi jù, wọ́n ṣe nú mi. Akọ́dá ayé nínú ayé, ọba mi àrẹ̀mọ nínú àwọn ọ̀run o. Ọlọ́gbọ̀gbọ̀rọ̀ tí máa yọmọ rẹ̀ nínú ọ̀fìn ìbà láṣẹ. Àdàgbà mọ́tẹ̀pá arúgbó ọjọ́, elétí gbàròyé o. Ọba tí ń gbani lọ́jọ́ ìpọ́njú, ṣóun lọ́ba tí ń gbani lọ́jọ́ ìṣòro. Ọba tóbi jù. Ah, ọba tóbi jù, Ọlọ́run mi. Ọba tóbi jù. Our wonderful God, thank you, our living soul. We appreciate you, oh Lord. Thank you very much. It's not the grace of our Lord, it's not by our power, but we are thanking you. Ah, ọba tóbi jù, ọba tóbi jù. Ah, all the power by the grace of the Lord. The one and the one, the Almighty. We thank you from January to September. I will bow kuku